Happy birthday to you. Happy birthday to you, Biola. Happy birthday to you.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ ti dánmọ̀ ẹ̀yà. Ẹ ṣé gan, mo appreciate yín. Mo dey appreciate every one of you that is here to come and celebrate my brother with me. God bless you. God will celebrate you more. Mo fẹ́ fi àǹfààní yìí dúpẹ́ lọ́wọ́ ọkọ mi. Ìfẹ́ mi, adé orí mi, ẹni ọkàn mi. Ẹ mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tí wọ́n lọ ṣe surprise birthday yìí fún mi. Ọkọ mi, thank you very much. God bless.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, àyín tẹ́ a pè àti yín tẹ́ a pè tẹ́ wá tẹ́ gbé wa ní ẹ ṣé gan. Ẹ bá mi pa pé pàjáwìrì o, báyìí pé pàjẹ́ tún wáyé náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gan. Wà ọkọ ẹ̀ ń kọ́.
Ó travel but ó possible kó bá wa sí.
Mo ṣe mo wà mo kọ́ máa wà ní ẹ yẹ ká máa ṣàjọyọ̀ wa lọ, ẹ ṣé gan.
Ẹnilá. Ṣètò mo ti ń lọ.
Ọlọ́run máa bá ẹ lọ.
So, breakfast mi lọ.
Mo ti bẹ́ẹ̀ ṣe tíì, mo lè ti sọ̀rọ̀.
Kí ló dé?
Mo ti bẹ́ẹ̀ ṣe tíì.
Tea fún breakfast. Ẹni, why don't you buy? Ó mọ̀ pé mi ò like tea fún breakfast.
Ọkọ mi, kó tó dé láti ibi iṣẹ́ máa ti bẹ́ẹ̀ dáná. Mo manage tea yẹn bẹ́ẹ̀ ṣùgbọ́n oorun yín kùn mí kan. Mo dẹ̀ ní láti sùn jọ.
Sórí attitude ẹ pẹ̀lú nowadays, I don't just like it. Mo ṣí ṣọ́ọ̀bù fún ẹ, o ò ní ṣọ́ọ̀bù yẹn until 12 1. Àwọn tó fẹ́ bá ń dàgbọ́ àwọn kọ́sítọ́mà yẹn, wọ́n á ti wá, wọ́n á ti lọ. See, tí lọ́kọ́ fún ẹ by life, in this life, tó bá ti fẹ́ sún síwájú, o ò gbúdọ̀ sùn.
Ah.
Yes, ẹgbẹ́ kọ́.
Ah.
Ẹ̀wọ̀n tó bá dẹ̀ fẹ́ ṣòro láyé yìí, kò gbúdọ̀ ṣeré jù. Ẹ àkọ́.
Mo ní kó má bínú ọkọ mi. Jẹ́ ìtì ẹ̀sùn.
Alright, mo ti gbọ́ ẹ. Á lè ráyè.
Má lè jí, má lè wà better.
Máa sọ ohun tó wáyé wá sùn.
Ọ̀bùn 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 rádaràda pa ṣíọ̀ṣíọ̀. Bó bá jí lówùrọ̀ kì í fọyín.
Lọ́jọ́ gbogbo kì í fọṣọ. Ìran àfijù yan fanda, ìran ọ̀bùn apá.
Kitchen ló dọ̀tí tó báyìí. Àbọ̀ àtàwọn rẹ̀ náà. Tìjẹta. Irú oúnjẹ wo gan-an fẹ́ sè fún yàn bí ẹsẹ̀ tí ò ní fi ọ̀rọ̀ àìsàn? Ẹgbẹ́ ló ń gbóúnjẹ sí mi. Kitchen ló wà báyìí.
Osman! Osman!
Sir! Sir. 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 Look around you. Where everywhere ṣe dọ̀tí. Will be everywhere ṣe dọ̀tí.
Ẹ sà, ẹ mọ̀ pé òfin ibí báyìí ni pé kólúkálùkù tún iwájú apartment ẹ̀ ṣe. Ẹ wo gbogbo side ibi báyìí, gbogbo ẹ̀ ló neat.
It's alright. Ṣé bọ̀ kan fún mi jọ? Yes. And bá mi clean everywhere. Ṣùgbọ́n. Wàá tún mọ̀ pé.
Yeah! Yeah!
Kí ló ṣe?
Ẹsẹ̀ mi ni.
Yeah, ọ̀rẹ́.
Ah, just like that. Ṣé bó wàá ṣe kí mi nìyẹn?
Báwo ló yẹ kí n kí ẹ?
Ẹni tó bá sùn náà máa ń jí o. Ẹnì kan kì í já pé ọ̀rọ̀ kíkà yìí.
Ó wà okay. Ó sọ pé 200,000 cash ló wà lọ́wọ́ ẹ̀ ní ṣọ́ọ̀bù. Okay? Nǹkan tó máa ṣe ni pé o máa gbé lọ sí bank.
Yes, ma'am.
Láti san oṣù tó kọjá mọ́.
Ìyẹn salary.
Yes, sir.
Màá sọ́nà the 8. Kí ló dé kò tẹ́ ẹ lọ́rùn?
No, ma.
O lè ní kò tẹ́ ẹ lọ́rùn. Gbà, kò bá mi keep ₦400 change mi because ₦100 máa gbé láti lé mi lọ sí shop, máa gbé drink mi.
Darling, I'm good to go. See you this way. Báwo ni dájú?
Ẹ má ti kàn jẹ́ kó fún mi ní few minutes. Ẹ ìwọ bóyá tètè máa lọ sí. Má gbàgbé o. Good to go.
Pàtì náà.
Àti wò.
Mo ṣàwọn tí mo lọ tẹ́lẹ̀.
Kí ló tó lé ojú tó fi ríran wò? Ó kàn lájú lọ gan síta ni. Ó má ṣe bí bébí ṣé gbogbo gbàlẹ̀ yẹn máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Ṣọ́mọ kékeré ní ẹni. Kò bó ṣe múra. Ó múra bí ọmọ ọ̀dọ̀, bí dírẹ́fà. Ìwọ àtàwọn neighbors wa lẹ́jọ́ lọ pátí o. Ìwọ wá múra bí ọmọ ọ̀dọ̀. Mo sọ pé àwọn èèyàn múra dáadáa. Kí ni problem ẹ̀ gan-an? Ṣé wọ́n yẹ kó máa fi ẹ̀bùn mi ni? Ṣé gbogbo nǹkan ni mo máa sọ fún all the time? Keep quiet and let me talk. Ó yá nìṣó bí mo ṣe wọ̀ yẹn. Ó yá máa nìṣó mú ilé ìlọ change.
Wá wá wá. Kí ló ṣe nǹkan tí mo wọ̀ yìí?
Kò sí nǹkan tó ṣe.
Ṣé bí wọn ló bá mi raṣọ yìí wá láti Dubai? Ń bá mi sọ̀rọ̀ bá ṣé mo tún múra dáadáa báyìí ni?
Ìwọ ló máa ṣàlàyé fún mi. Ìwọ ló máa sọ fún mi pé mo báyà ìṣókè. Ìṣókè. Ìṣókè ìdàlẹ̀. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ tíṣẹ̀ bá ń ṣẹ́yàn báyìí bí aṣọ láyé máa ti ń mọ̀ gbélé tí mo rà fún mo mọ̀ kó tó fẹ́ fi gbogbo ẹ̀ ṣe. Mo ra jákujàku tó lè pè ní dírẹ́fà ẹ̀dá mi ò jẹ́ ìṣòro ibi. Wọ́n bá máa di ṣàtì àti múra lèèyàn tí mọ̀. Ẹ̀yà ọ̀rẹ́ ṣe wò máa wò bọ̀ ní bó ṣe rí. Gbàgbàgbàgbà. Nǹkan méjèèjì. Múra dídídídídídídí kò wọ̀. Mò ń bọ̀ máa wọ̀. Ṣé ìwọ náà rí sí pé bó ṣe rí o tẹ̀? Ó ti wà ókè.
Ṣé ọkẹ́ báyìí?
Ẹ̀hẹ́ yá. Kílódé kílódé kílódé? Wáṣọ ń díẹ̀ làwọn ṣe ẹ́.
Kí ló tún ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Bó ṣe múra tó yìí, ṣé bàtà tó yẹ kó wọ̀ ní ni?
Kí ló tún ṣe bàtẹ́lẹ̀ yìí?
Kò sí nǹkan kan tó ṣe. Ọ̀rẹ́ ti yé mi, ibi tó ti gẹ̀ẹ́tẹ̀ ó lágbára. Àwọn tó gẹ̀ẹ́tẹ̀ wọn kúrò, wọ́n gẹ̀ẹ́tẹ̀ gidi gan. Gbogbo ẹ̀mí mi mò ń fowó rà, ó tún wò ó ní ẹ lára. Ó yá, lè lọ sí gbàjáre kókó tẹsẹ̀ kó dáhùn. Mo máa ṣe fún ọ. Ṣorí sí pé owó gbogbo ẹ̀ ó rẹ́gí. Ṣé kò dà báyìí? Tó là ń sọ tẹ́lẹ̀ ó múra bí wèrè, bí asínrín, bí dírẹ́bà ọ̀rẹ́ mi Desmond Teku tó máa ń da gbogbo ètè lẹ̀ tó tún máa yọkùnrin ìbú yẹn. Ṣé yóò yẹ báyìí? Ẹ máa lọ. Ọ̀rẹ́ ìdánwò àwọn wèrè tí ò gbádùn náà ni kẹ́ máa bá sọ̀rọ̀. Bí káwọn yín lọ tẹ́fẹ́ lọ ní kẹ́ lọ.
How are you? Ah, good morning. How you doing? I'm good. Are you? Oh, I'm good.
Bye bye, dear. I love you. Kọ́ra dry ṣó ti gbọ́.
Adale. Okay.
Ìwé ẹbí wà ń jẹ.
Ṣúyà mi, kí Lexus lọ ẹ̀kẹ́ mú, ìyẹn lẹ́ mú.
Ẹ lọ́ọ́ kí n bí lọ.
Ẹ mú Thunder yẹn wá, Lexus yẹn mo fẹ́ kẹ́ gbé lọ.
Ẹ ṣé.
Ẹ wà, ṣé ní pẹ́ẹ́kù mi?
Okay.
Love you, darling.
Love you too.
Ah.
Má dé bá wa láyọ̀.
Ah, àmì ọ̀rẹ́. In fact, mi ò tẹ̀ lè wait. Mo dé because mo ti ní ìṣe ọ̀rẹ́.
Wọ́n sẹ́mi ẹ̀já rẹ̀.
Ẹ̀rọ máa wa mọ́tò o. Bọ́kọ mi ṣí gate yẹn dáadáa. Love you, darling. Love you. Tí ẹ bá ń gbọ́ ìkọ́gọ̀sí, Ọládàpọ̀ ọkọ Abíọ́lá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọkọ mi, Ọládàpọ̀. Ọládàpọ̀ tutù láàárọ̀, ó gbóná bí àjèrè lóru. My husband, very loving, caring. In fact, kò sí nǹkan tí mo lè fi compare ọkọ mi. Ọ̀rẹ́ mi, tí n bá tún tún ayé wa ní 1 million times, Ọládàpọ̀ ẹ̀kan náà máa fi ṣáájú mi.
Ṣé fẹ́ gbọ́? Ẹni tí ò bá lóko bàbá ẹnìkan, ó máa ní oko bàbá òun ló tóbi. Níbi táwọn kan ti ń dáṣà ọmọ ìṣó ti jẹ, ó ní ọmọ mi ṣó tí ó mú ọkọ tèmi wá. Orúkọ a máa ronú tòótọ́. Owó tí ò bá pọ̀ lẹ́wọ́n ní nọ́mbà, tó bá pọ̀ èèyàn á mú láláì ní ṣìrò rárá. Kí n tó béèrè, ọkọ mi ti fún mi. Bí ọkọ mi ṣe wá fi owó ṣahun sí mi, bẹ́ẹ̀ ni ò fi olówó kò jẹ mí nínú. Ṣé fẹ́ gbọ́? Tílẹ̀ bá ti ń ṣú báyìí, níṣẹ́ lẹ̀ ló mọ́ mi.
Èwo ló fẹ́ rí bẹ́ẹ̀?
Tílẹ̀ ò bá mójú kedere, kò ní dúró.
Kí ni nǹkan tí obìnrin fẹ́ tọkọ mi ṣe fún un? My husband can always.
Ọ̀rẹ́ mi kú ìjókòó.
Ah, ẹ ṣé ọ̀rẹ́ mi.
Ìyá Dublin.
Báwo wà ní báwo lọjà?
Àdúpẹ́ fọlọ́ Ọlọ́run ṣe ìyanu ọjà wa.
Ṣùgbọ́n ọ̀rẹ́ mi ń kọ́.
Ọ̀rẹ́. Ah, ọkọ mi.
Ibo ni ọkọ mi, ṣé mo lọ́rẹ̀ẹ́ mi pẹ̀lú ẹ̀?
Wọ́n ti jáde wọn sílé.
Ọ̀rẹ́ kí ló máa ṣe ń pa ọ̀rọ̀ tí bí tẹ́lẹ̀?
Èwo ń ti bí?
Ọ̀rọ̀ ọmọ inú mi, kí ló máa ṣe sínsìn?
Ọ̀rẹ́, kí ló dé? Ọ̀rọ̀ ọmọ ṣe wá jẹ́ nǹkan tó jẹ́ pé ó jẹ́ nǹkan kan láyé ẹ̀ báyìí. Èmi ò rush o, tí time bá tó, màá fi inú mi ṣoyún, màá dẹ̀ bímọ. Òun kò fi pé marriage wa ṣe young. Mo lè fẹ́ kí màá tọkọ mi ká enjoy ara wa, so mi ò fẹ́ rush. Ah, mi fẹ́ kọ́ ọmọ kan dé sí kó máa disturb wa o.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣé mo pé Yorùbá náà lọ dé?
Kí ni Yorùbá sọ?
Wọ́n ní tí wọ́n bá kú, á ṣe kí ni?
Ọ̀rẹ́, gbẹ̀mí kúrò níbẹ̀, fìyẹn lẹ̀. Wàhálà ọgbọ́n ti fẹ́ pọ̀. Ṣé nítorí pé wọ́n ló introduce mi sọ́kọ mi fine? Ẹ fẹ́ máa fi ojú fẹ́ máa monitor wa. Ẹ ṣe bọ́n tí wọ́n bá fi àgbòfẹ́gún, èèyàn máa jókòó ilẹ̀. Ó dẹ̀ mẹ́nu kúrò níbẹ̀, kí ló dé?
Ẹ ó dẹ̀ mọ̀ pé nínú àti ẹ̀ náà dẹ̀ mọ̀ wípé tí wọ́n bá kú, á fẹ́ rú ojú o. Èmi ò ní yé sọ má sọ sí.
Mo ti gbọ́ ọmọ mi ń kọ́, á ti di big girl.
Ọmọ ẹ̀ láti kú iṣẹ́ ti kàkà.
Bernard, kí ló ṣẹlẹ̀?
Kò sí. Jẹ́ ṣe lókun
Ó ní sùúrù ọ̀, Bernard, ní sùúrù náà. Ah, kí ló dé?
Kò sí nǹkan. Mo fẹ́ ká ṣe nǹkan ni.
Ló dé gún mi bẹ́ẹ̀ láì ṣẹran.
Ẹ wo ti sùn lọ́nà lè fi pé kí ni. Àpò bí ara wà lọ́nà.
Bernard, ó ti ń di gbogbo ìgbà o. Pé wọ́n fẹ́ bá mi ṣeré. Ò ní lè jí mi kó pè mí kó sọ pé ìyàwó mi ò fẹ́ bá mi ṣeré, kó fọwọ́ kàn mí, kó kiss me. Pé oh, you're not just romantic. Why?
Èwo ni kí ìṣẹ̀rù máa ń ṣe ká tó ṣe nǹkan kan? Òun gbogbo yẹn ṣe ṣáṣẹ́wó ní ẹni. Ṣá máa kọ́ máa gbà fún nǹkan tó bá ẹ̀ jí kankan.
Mo ṣe bí mo ṣe wù mí ṣe mo wá jọ ọdún lẹ́yìn kan tiẹ̀ máa gbọ́ ọmọ ọdún tó máa gún tó máa gún.
Ọmọ kan ọmọ kan. Ṣé gbogbo àwọn eléré nǹkan kan yẹn ó máa ń pẹ́. Já ṣe kàtà ṣe lè tó bá ṣe lè tó máa bẹ́ẹ̀ ṣe rẹ̀.
Gbọ́ mi ní sùúrù. Ẹ àwọn méjì la ṣàfẹ́ gbádùn ara wa.
Ìwọ náà máa ní láti bá mi ṣe tí mi ò bá sí ní mood, mi ò lè ṣe anything, mi ò lè ṣe kókó.
Wo bí, wo bí, wo bí, o ti ń géètì kí ni o ti ń fàágùn náà, kí ló ṣẹlẹ̀? Ó kọ́ àtàwọn oníwà náà.
Tó bá jókòó àti
Ó gbà wo bí ara mi wà lọ́nà.
Ok, ó dà ṣe máa rape mi gbà yẹn.
Kí ni rape mẹ́? Kí ni rape mẹ́? Èmi àti àwọn mi ló máa tún mú dábẹ̀ẹ́ dùn wá. Kí ni rape mẹ́? Stop ẹ omi lágbo.
Irú yẹn, oh no, no, máa pariwo, mo sọ fún yín kí máa pariwo, máa pariwo, máa pariwo. Tó bá mọ̀ pé ó lè bá mi ṣeré, kémi gan wà ní mood, máa pariwo.
Sún sọ̀hún ní sùúrù. Omi ìnà àbọ̀ ṣeré.
Mo mí ìnẹ̀, tó bá ti bá mi ṣeré mi ò ṣe.
So kí n tó fọwọ́ kọ́ ìyàwó mi sí, àkọ́bá fún
Mi ò ní kó gbà fọ́.
No, aṣẹ́wó ni ẹnu.
Mi ò ní kó gbà fọ́.
Kí ló ní?
Mo máa bá mi ṣeré náà, àwọn méjèèjì la fẹ́ enjoy kìíní náà. Ẹ́ ah. Kí ló ṣe? Mo máa pariwo, máa no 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 no. Bẹ́ẹ̀rẹ̀ máa pariwo. Máa pariwo. Ṣo fẹ́ rape mi ni? Máa pariwo. Mi ò ṣe. Tó bá ti bá mi ṣeré mi ò ṣe. Ìyàwó ni mo fi ń jẹ, wọ́n gan fìyà jẹ mí.
Ń fẹ́ tọ́ mi dùn mí o. Ẹ máa dà fún wa.
Ẹlẹ́dàá tèmi gan máa dá fún ẹ. Ẹ báwo lọkọ ṣe máa wà tí ò ní lè múnú ìyàwó ẹ dùn? Pàpàpàpàpà kò kí ń dùn. Èèyàn máa rọra máa ṣe ni. Wà kó máa gùn yàn láì ṣe ẹran.
Ìgbà tó ń sáì nígbà tá a ṣe wedding tó ń sọ I give my body, my body and my soul, òun gbà yẹn.
Mi ò ṣe mọ́, nobody and soul now. Tó bá mọ̀ pé ó lè bá mi ṣeré, fi body and soul mi sílẹ̀. Mi ò kí body and soul mọ́.
Baby, I'm not okay yet.
You're not okay yet. Má ṣe ṣe kọ́ tó ní kí n tó sùn.
Baby, but kò tó mi ẹ̀kọ́ náà la ṣe.
Ẹ̀mí ló yẹ kọ́mọlúwàbí ṣe. Àṣe competition lórí ẹ̀ṣẹ̀ afẹ́ win award ni. Ẹ̀kọ́ yóò wá tó. Mi ò try ni. Ìwọ ló máa ń complain pé 5 minutes. I am sure pé mo exceed 5 minutes lẹ́yìn màá ṣàlùsọ 7 minutes. Ṣé yóò tó tó ni?
Mo push. Mo sọ mo ní kò improve.
Ó gbọ́ ọ̀kan tí mo sọ ọ́ sí. Mo ní mo 7 minutes, 5 to 7, ó tún ní kí n improve.
Kò tó 7 minutes.
Wò pé kì í dùn kó pọ̀. Ṣókí báyìí lẹ̀ lọ́gbọ̀n òye. Ilẹ̀ láti mọ́tò ṣùgbọ́n tó wọ́n yóò have another house Okay o.
Má worry, má wà lókè.
Mo ló ti káṣàkáṣà yẹn. Ìwà ló bẹ̀rẹ̀ bọ́ wà lókè. See, I have a very busy day ahead and I need to rest my head. Workload wà ní desk mi ní ilẹ̀ parí ẹ̀, so just let me. O tiẹ̀ jí mi ní kò bèrè báwo ni business, báwo ni gbogbo ẹ̀ ṣe ń lọ. Káwọn aṣojú wọn ò bí wọn yìí kan ní kí lè lè báyìí. Stop it now, stop that. Máa lọ sí sitting room, máa bọ́ sí guest room kan. Mo lọ sí sitting room.
Báwo ló ṣe máa ṣe báyìí? Ṣé o ò lórí tó ń rọra rẹ̀? Tí mo ti lọ ṣiṣẹ́ látàrọ títí rẹ̀ mi tí mo sùn, ó wá gbọ́ ara owó ṣe ó fi ń há mi lára.
Tí mo tún lè fọkàn ìyàwó mi mọ́ ni, ara mi wà lọ́nà ní náà. Ara mi wà lọ́nà.
Tó tún sọ.
Ara mi wà lọ́nà.
Ó dà pé orí òpin, ṣọ́ fi ṣe ẹ̀ ni. Wọn náà ṣiṣẹ́ ọkọ nìyẹn o. Láìlọ́pọ̀lọ́ aláìgbọ̀n òde.
Òpònú, ọ̀lẹ, idiot.
Nira.
Oníkanra ìyàwó rọra ṣe o. Oníkanra ìyàwó rọra ṣe pẹ̀lẹ́kùtù ìyàwó. Oníkanra ìyàwó rọra ṣe o. Oníkanra ìyàwó rọra má ṣe jẹ́jẹ́ ìyàwó. Èyí la rí, kò má sẹ́ni tó mọ̀la. Bẹ́ẹ̀ ni o. Ilẹ̀ bá ṣú, ó di dandan. Ó di dandan àmọ́ o. Sóhun tó ní bẹ̀rẹ̀ tí kò ní òpin. Kò bá ṣe jẹ́jẹ́ ilẹ̀ ilẹ̀ ń yọ̀ ní o. Oníkanra ìyàwó rọra má ṣe ìyàwó.
Báwo lọ jà sáké wa? My dear, báwo ló ṣe báyìí láàárọ̀ yìí? Ó dẹ̀ jáde ní òtẹ̀lẹ̀ fún ọkànlẹ̀. Ó lè mọ̀ kò sí nǹkan kan tí ó máa jẹ́ lé, ó fún jẹ́lẹ̀ òfẹ́ ní tí ó tún jáde ní ó jẹ́ sí 1,000 ẹ̀ kó máa fílẹ̀ kì í fi wá nǹkan jẹ.
Kí ló wí?
Nígbà 1,000 ẹ̀ kó máa fílẹ̀ kì í fi wá nǹkan jẹ.
Wá, ó ti fẹ́ máa sọ gbogbo ìdáná. Ó dẹ̀ lá inú ẹ, ipe kí n bọ́ ẹ àbí kí n fowó lẹ̀ fún ẹ. Okùn wà láyé bí ẹni tí ó sì láyé lásán. Èmi máa bọ̀ ẹ, ni máa raṣọ fún ẹ, ni máa kówó fún ẹ. Jọ̀wọ́, fẹ́ bèrè béèrè kan lọ́wọ́ ẹ. Ṣé bọ́kùnrin ni ẹ? Ṣé wò mọ̀ pé ọkọ tó bá sùn ní àná orí àtàn ló sùn? Òkun wà láyé bí ẹni tí ó sì láyé, òfò ní àfi bí òbí.
Ọ̀rọ̀ yà bí mi.
Ọ̀rọ̀ yìí náà ni o, tó bá ṣìkù lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ, mi gan wà lẹ́sìn mo fẹ́ fún ẹ lẹ́sìn. Tó bá ṣe ń gbé wà mo ṣe máa gbé fún ẹ.
So wà ókè sá, ṣé o realize pé ọkọ ìlú ń bá sọ̀rọ̀ sá?
Wọ́n tẹ̀ta ìkíni ní torí alátọ̀tẹ̀ ló ń bá sọ̀rọ̀, idiot.
Ọ̀bùn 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 radarada pa ṣíọ̀ṣíọ̀. Bó bá jí lówùrọ̀ kì í fọyín, lọ́jọ́ gbogbo kì í fọṣọ. Ìran àfijù yan fanda, ìran ọ̀bùn apá ṣíọ̀ṣíọ̀. Onídọ̀tí ò lè rọ́ lọ́rùn, torí bí mímọ́ lọ́lọ́run ń gbé. Ìyàwó ilé o, ṣọ́ra rẹ̀.
So ó mean pé gbogbo nǹkan tí Bíọ́lá fojú ẹ̀ rí lélẹ̀.
Ká ṣáà máa dákẹ́ ṣá. Ọ̀ nǹkan tí mi kàn máa sọ fún ẹ ni pé jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, má sọ fún un, má yẹ kó mọ anything tó pé wẹ́wẹ́ o máa bàjá, má bàa sọ anything, ṣáà filẹ̀ sílẹ̀.
Àwọn tó wá ní wọn jọ dá yín dúró lẹ́nu ṣe ń kọ́. How long ló ti dá ẹ dúró náà?
Tí wọ́n bí 4 months báyìí.
Wow.
4 months láti wà ní.
Mo ń go through gbogbo àwọn nǹkan yìí, ò sọ fún anybody. Bó ti ẹ̀ jẹ́ mi wá tiẹ̀ sọ fún mi náà.
Mi ò fẹ́ wàhálà ni, mi ò fẹ́ wàhálà ni.
Àwọn tẹjọ wá dán jọ wá dá yín dúró báyìí. Ṣé àwọn olóòtú pè padà ń bẹ̀ àti bí ó gbọ́ nǹkan kan pa ẹ̀ mọ́ ni?
Mo gbọ́ nǹkan pa àwọn ẹ̀kọ́ lára àwọn junior colleague ní sọ fún mi pé ní gbogbo àwọn tó pé kò sí anybody tó ń pè padà pé bóyá ìjà máa ní bóyá kó wá bẹ̀rẹ̀ ṣe bọ́ èmi ṣe ẹ̀rù bóyá lè pè wá padà gan mọ́.
Is it that bad?
Ó kọjá bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí mi tiẹ̀ gbé e lọ, òun tiẹ̀ wá tiẹ̀ kọ́kọ́ lọ jẹun náà.
Kò bá ṣe jẹ́jẹ́ ilẹ̀ ń yọ̀ ni o.
Ó ṣe dáa.
Oníkanra ìyàwó rọra ṣe ìyàwó. Oníkanra ìyàwó rọra
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́ kùtù o.
Oníkanra ìyàwó rọra ṣe o. Oníkanra ìyàwó rọra máa ṣe. Èyí la rí, kò má sẹ́ni tó mọ̀la.
Bẹ́ẹ̀ ni o.
Ilẹ̀ bá ṣú, ó di dandan.
Ó di dandan àmọ́ o.
Sóhun tó ní bẹ̀rẹ̀ tí kò ní lópin. Kò bá ṣe jẹ́jẹ́ ilẹ̀
Mo ṣẹ̀ṣẹ̀ gba ọ̀rọ̀ Yorùbá ni. Tó ní tó bá ti pẹ̀ka ríra wa, kò ń ṣe báwo ló yẹ ká kíra wa mọ́. Báwo ló ṣe darí? I'm highly disappointed in you. Ṣé tí ìrẹsì dàpọ̀ bá wà kòkò tà ṣé ní oníbàárà ló ti yẹ kó gbọ́ ni? Oh, ó ti gbàgbé àbí ó tètè gbàgbé wípé kò gbé lòun tá à ń gbà yẹn tí mo fi wá introduce yín. Oh, okay, nísìnyí tí wàá jẹ́ pé nǹkan wà rosy rosy mọ́, tí wàá di breadwinner, ìwọ náà ṣe àbá right, ó ń ṣe màmá olówó, ó ń ṣe bí èèyàn ìwọ náà. No, look at yourself now, ìwọ náà tí wàá all of a sudden from 0 to 100, àbí?
Nice lines. Good scripted. Mo máa like director tó fẹ́ lines yìí. Mo like àwọn dialogues tó ń jáde lẹ́nu ẹ̀. Ó dà pé o ti wo Yorùbá àwọn ọmọ òbí orí ẹ̀ ti dàrú. Ó ti wo Dàmọ́lá láti jí dáadáa, ó ti mọ bó ṣe ń give lines. Wá, kí ni problem ẹ̀? Ṣé ọkọ ẹ̀ ni? Àbúrò ẹ̀ ni? Àbójẹ́gbọ̀n ẹ̀? Àbójẹ́ man friend àbúrò ló bímọ fún? Jọ ìwo ló pọ̀ ẹ̀gán bẹ̀.
Kí ni tiẹ̀? Ṣé mímí ló ń lọ́kọ mi? Nǹkan tó bá dẹ̀ wù mí mo lè fi dàpọ̀rọ̀. Nǹkan tó bá wù mí mo lè fi ṣe. Kò lè sí yàrá ìyá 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 anybody tó lè belong pé kí ni mo ṣe fọ́kọ mi. Kí ni tiẹ̀ ń bẹ̀? O ọ̀rẹ́ má lè kí n wojú ẹ o. Excuse me now, filé mi sílẹ̀.
Bravo, but let me make you a promise. By the time I am through with you, wàá mọ̀ pé toes to step on yìí last one ni rubbish.
Idiot. Èmi ò tí ẹ bẹ́ lẹ́jọ́. Ṣebí yẹn ló mọ ẹjọ́ rò wá rojọ́ fún ẹ. Ìyẹn á gbà díẹ̀ ni mo ṣe fún un. Nǹkan tó máa rí lálẹ́ á ju nǹkan tó ti rí látẹ̀yìnwá lọ. Má ṣe mi àti ẹ̀ tó bá dé. Lọ, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ipe fìyín bá mi fẹ́ ọ. Ṣé mi lè rọ rẹ̀? Another way pé fìyín bá mi fẹ́ ọkọ mi. Kẹ́dẹ̀ máa wọ lórí burúkú ẹ̀ máa ṣàǹfààní. Òun ló jẹ́ kí n mọ ọkọ mi, lóun ló introduce àwa méjèèjì síra wa.
Ẹ̀yin ọ̀rẹ́ mi ní sùúrù, ṣé lady yẹn ti marry?
Olórí burúkú ẹ̀ ti máa rí, ó má rí bí aláìmárí. Ó lóun gbé Dublin, ọkọ òun gbé Dubai. Ó ṣàn ṣòṣì bí ẹran aṣẹ́wó.
Kí ló wá expect? Kí ló expect?
Ó dẹ̀ ń wò ní ìwọ̀n. Àà torí bó ṣe pọ́n tó. Ṣó ìwé package? Ó ṣàrí dáadáa. Àánú ẹ̀ ò ṣe mí.
Èmi tiẹ̀ gbọ́ pé wọ́n ní tí ọkọ bá mojú aya tán, ṣe bá láàárín náà dẹ̀ àbí? Tó bá dẹ̀ lóun ò fẹ́ lọ, wàá pè wá jẹ́ kó yé ni pé òun ò fẹ́ rí nínú ilé ẹ̀ mọ́.
Wọn lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ, àbí?
Ó nídìí yẹn. Tó bá ti wá, kó o ná. Kó o ná dáadáa.
Náà ló ti yé mi. Ó dàbí pé nínú yẹn gangan ló máa work. Àwọn èèyàn ọ̀rẹ́ mi náà, ẹ kẹ́yìn náà kẹ́ máa fetí gbọ́ o. Ẹ bá rí pé ó ti ń wọlé báyìí ni àti tí ń pariwo báyìí. Kẹ́kàn dé ni. Kí n bá mẹ́ta ká wá fèsì ká ranjú mọ́.
Tó bá ti wá, tó bá lè pè wá, a máa ẹ́.
Mo jẹ́rìí.
Bàbá ọkọ mi, bàbá ọkọ mi.
Ah ah, ìyàwó ṣọ́ yeah.
Ṣé ẹ wá pa? Àwa ò bínú pẹ̀lú wa. Ẹ rà mà. My darling, báwo ni gbogbo nǹkan?
A dẹ̀ máa ń béèrè yín.
Ó yọ lára yín pẹ̀ ń béèrè. Ó yọ. Tẹ́ bá miss wa ni, ẹ máa bọ̀.
Ó ṣe màmá ṣé wọ́n fún agogo.
Tirẹ̀ mi.
Pé lady kan tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, lájọ ń tajà ní complex. Ó ní pé kò sọjà, pé everywhere kò dry ni. Mo wá wò pé kí n má ti waste epo lọ sí ṣọ́ọ̀bù ó ti yẹ. Wọ́n á ní kí n tiẹ̀ dúró sílé. Mo dẹ̀ fẹ́ sáré ṣe irú àwọn makeup yìí. Tí má ti parí ẹ̀, àwọn nǹkan tí mo fẹ́ lọ ṣe yẹn náà máa lọ ṣe ṣe bí kò ṣe.
Kí wọ́n máa waste epo lọ síbi iṣẹ́ ẹ̀, wàá jókòó sílẹ̀ lé. Ó wà nílé náà, ó wà tún lè ṣe. Look at the sitting room. Very dirty. And you are here seated there doing makeup. Oh, tó bá rí ẹ̀ tán sìn, wọ́n láwọn ti lọ́mọ. Tó bá rí ẹ̀ tán sìn, wọ́n lóbìnrin tán, wọ́n láfíjú yẹn. Wọn ò ní mọ̀ pé ọ̀bùn ṣíọ̀ṣíọ̀ ni ẹ́. Ọ̀bùn rádaràdà ẹlẹ́dẹ̀ ìyájú yẹn.
Ah!
Yes! Look at you. Ojú kò síbí, òun kún ojú bí kàbí bí òjújú kàrà. In fact, you are a disgrace to womanhood.
Ah, I'm sorry.
Yes, I can say it again and say it all over again. You are a disgrace to womanhood. Ojú kò síbi òun kún ojú.
O yọlẹ̀, o yọ̀bùn.
Ah, ipò mo ti change.
Yes! Now get up.
Òótọ́ mo ní pé kí n ṣe makeup yìí tán kí n dẹ̀ lọ clean gbogbo kitchen. Èmi náà mọ̀ pé ó dọ̀tí lóòótọ́, kó bá bọ́ yẹn á ti tó bí ọjọ́ 3 náà.
And now listen.
Kò ní kí n sáré ṣetán, jẹ́ ṣetán, jẹ́ draw pencil ìtàn.
Get up. You shut up. Má jẹ́ kí n bínú sí ọ.
Má bínú.
Bí mo ṣe ń sọ sìn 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 sìn. Dìde kó lórí bẹ́ẹ̀dì yẹn, kó lọ tó sí oúnjẹ ṣe. Then kó wọ kitchen, kó clean up everywhere.
No, jẹ́ kí n parí, jẹ́ kí n kọ ṣe eyebrow.
Tó o bá fẹ́ rí dúdú ojú mi, stand up and go clean that kitchen for me.
Jẹ́ n parí nǹkan tí mo ṣe tẹ̀, ọkọ mi máa ń ṣe.
Oh God. Tí mo bá lajú tí mo dì,
Okay, fine, jẹ́ kí n pack ẹ̀.
wàá rí mi. What?
Okay. Jẹ́ n sáré gbóní.
Ọ̀bùn onídọ̀tí.
Máa lọ ṣe. Máa lọ ṣe ń sìn. Ló wà ní ọ̀bùn ọ̀bùn ọ̀bùn. Láti wá lọ ṣe é sìn. Máa sì tì.
Àbí sí ẹ o. Very lazy thing. Bó ni mo tí wọ́n pọ̀ yìí náà?
Olórí bó máa sá lọ. Ó yà wọnú ògiri, wọ́bẹ̀ wọ́bẹ̀ aláìní tìjú, ó tó bẹ́ẹ̀. Nǹkan tí mo fẹ́ lálẹ́ ló máa ṣe fún mi. Ó ní ṣe wọn tí ìbí mẹ́ta láyà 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 ìdá. Ó yá bọ́ sórí bẹ́ẹ̀.
Mi ì ṣe anything. Ṣé wàá rẹ̀ nìkan ló máa ń kọ̀ sílẹ̀ wọn kì í kọ̀ sílẹ̀ yẹn. Bàtẹ́mi ló yá olóòṣè kò sóbi tó bí tó bí orúkọ tí yóò sọ mi ló fún mi tán. Bọ́lá lẹ́yìn mi ní anything mi ṣe.
Òun ṣeré.
Mo fi mí sílẹ̀, mo fẹ́ sùn.
Olórí ibo ló lọ? Ibo ṣe rán mi lọ́wọ́.
Fi mí sílẹ̀, mo máa tún bẹ̀rẹ̀ tó bó tún bẹ̀rẹ̀. Sọ pé ṣe lálẹ́ jẹta ni tó fẹ́ rẹ́pù mi lálẹ́ yìí kò sí nǹkan tó jọ.
Gbẹ́nu sàn, ọ̀lẹ́ olè, alápá má ṣiṣẹ́, arùngún, ìwọ́ tún lẹ́nu ọ̀rọ̀.
Ó ṣe.
Ó lẹ́nu bá olóbìnrin fẹ́ rèpẹ̀. Wọn bí ẹ̀dá nǹkan tí mo fẹ́ lálẹ́. Ó tó bẹ̀ wá fún mi.
Tó fẹ́ gbọ́ kò tẹ̀ wá gbéra ó kú báyìí ni.
Ẹ má wọrí. Tèmi bá ní ẹ̀yìn gáàngì, ajá fún ẹ agbéra, á bọ́ sí fáìbù ni.
Ilé ò lè gbéra.
Ààrẹ ti yé mi, fi tí ń kọ́ ẹ sí mi àbí. O ti lẹ́nu ọ̀rọ̀, ìwọ náà ti ń ṣèṣe ọkọ nìyẹn o, o tó bẹ̀. Bó ní ṣe talẹ̀ yìí? Wàá ṣe.
Fi mí sílẹ̀. Sọ mo ti bẹ̀.
Wàá ṣe talẹ̀, bó ní ṣe
Yé.
wàá ṣe, wàá ṣe, wàá ṣe.
Oníkanra ìyàwó rọra ṣe o.
Rọra máa ṣe ìyàwó.
Oníkanra ìyàwó rọra máa ṣe.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́ kùtù o.
Oníkanra ìyàwó rọra ṣe o. Oníkanra ìyàwó rọra máa ṣe. Èyí la rí, kò máa sẹ́ni tó mọ̀la.
Bẹ́ẹ̀ ni o.
Ilẹ̀ bá ṣú, ó di dandan á mọ́.
Ó di dandan àmọ́ o.
Kò sóhun tó ní bẹ̀rẹ̀ tí kò ní lópin. Kò bá ṣe jẹ́jẹ́ ilẹ̀ ń lọ.
Ṣe jẹ́jẹ́ ilẹ̀ ń.
Kí ló ṣe wí? Báwo ló ṣe wọ bíbá yìí?
JAMB question. Kí ló tẹ̀ béèrè pé kí ni mo wá ṣe mí báyìí? Ṣé ẹ jẹ́ gẹ́gẹ́ bíi pé ọ̀gá ni?
Wàá mọ̀ pé bí ọ̀gá ni mí.
Géètì náà fi ń ṣọ́ ẹ má máa béèrè nonsense question lọ́wọ́ mi.
Ṣé o jóná? Báwo ló ṣe wọ bíbá yìí?
Bá sí ni mo ṣe wọlé. Questions. Ẹ wò, ẹ ṣọ́ ara yín o, ẹ má máa dákún nǹkan tó. Ẹ má bí mi ní JAMB question torí géètì náà fi ń ṣọ́.
Inú owó ẹni tó dàbí kògbókò dàmọ́lá yìí, ó yẹ dàbí ẹgba.
Okay sir, okay sir. I'm only 15 minutes. Màá dọ́dọ̀ yín sí sir. Okay sir, okay sir, okay sir.
Osman! Osman! Kí
Jáde. Ah! Ó pọ̀ bí ó kù díẹ̀ kó pọ̀ Osmond dànù. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ wá sálẹ̀, mo ń bọ̀.
Mi ò mọ, mo ṣàkọrí lọ́sẹ̀ Osmond, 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 ẹ jẹ́ kó ń gbọ́ gbà bá ṣe dẹ́rù bọ́tà nìyẹn. Ọlọ́run ló yọ mí, wọn bá ti pa mí.
Wo tó ṣe wọ́n mọ́tò mi níta, ẹ̀rù bá mi nígbà Osmond, Osmond, Osmond sílẹ̀kùn. Ọ̀rẹ́ kìí ṣe kékeré o, tó bá rí bí ọkọ ẹ ṣe wa mọ́tò lọ, bẹ́ẹ̀ ló pariwo Osmond, Osmond, Osmond. Níṣẹ́ mo dọ́dà pé mò ń lálàá. Ṣé o dẹ̀ ṣọ́ọ̀pẹ́ ẹ̀jà?
Ẹ kò sí jẹ́ láàrin mi àti ẹ̀. Ẹ ṣé àbúṣàlàyé nǹkan kan fún ẹ kó tó drive jáde?
Kò sọ kankan fún mi. Níṣẹ́ ló wá ní kò sọ anything. Níṣẹ́ ló dà pé mò ń lálàá lókè. Ah, kí la máa wá ṣe báyìí?
Ẹ ò mọ̀ tó ṣẹlẹ̀ bí àkùtì ẹ̀kọ́ fún wọn sí. Pé nọ́mbà wọn. Wọ́n pe nọ́mbà ẹ̀ ò lọ ni. Ẹ máa try.
Àbí pé mo wò fún
So padà lọ́rọ̀ aṣọ táyé lọ́dọ̀ ní, oh, I suit you, oh nice.
Hi.
Pẹ̀lẹ́ Osmond.
Yes ma.
Ṣoṣo wà òkè.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ma.
Ọlọ́run àpẹ lálàáfíà.
Àmín ma.
Kí ló ṣe àwọn méjèèjì? Ọ̀rẹ́ mi, alpha ọkọ ẹ̀ ń kọ́.
Ó wà lórí ikọ̀ kó lọ wá pankẹ́rẹ́ àbígbà kó fi kọ́ bọ́ọ̀lẹ̀. Osmond wọ́n lọ ti géètì ní tẹ̀jà rẹ̀ níra.
I hope there is no problem.
Welcome, sir. Yes, sir. Thank you.
No, don't worry. No, get what's in it. Don't worry.
Okay, sir.
Baby. Baby. Báwo ló yẹ kí mi bẹ́yìn? Ó kàn sí bọ́ mi ṣe nígbà kó tiẹ̀ fi pàdé mi, ó rẹ̀ ṣe bẹ́yẹn.
Báwo ló yẹ kí n kí ẹ? Ṣé ẹ kí n dọ̀bálẹ̀ ni? Báwo ló yẹ kí n kí ẹ? Mo lọ, I've gone for days to look for what you're going to feed on. Listen, woman, I have a very good talk. I cannot deal with a nagging wife. I can't.
I'm not nagging.
Then what are you doing?
Right mi ni mo béèrè fún.
All right.
At least ìyàwó ẹ̀ ni mo jẹ́ kó lè make me happy.
Listen, mo ti lọ for days, jíjẹ àti mímu ni mo bá lọ. Tó bá ní mí lára ni màá padà síbi tí mo ti ń bọ̀. And that's a promise.
But at least, you know.
Sorry, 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 sorry. How are you?
Ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀? Ṣé bí ilẹ̀ ti wà látẹ̀kùn?
Ó ti ma, yes ma.
Ìta!
So, o gbàgbé pé ní wedding anniversary wa.
No, mi ò gbàgbé. It's just that, àárọ̀ tí mo rush lọ sí ibi iṣẹ́ yẹn, ọkọ̀ mi fẹ́ láti congratulate him. And then by the time I got to the office, I was so busy and I had a lot of things to do in the office. And then the Friday, tí màá ṣe mo bẹ́ẹ̀.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ pé ó tún pè é, ó tún sọ fún mi pé wà ní meeting.
Bí mo ṣe rántí náà ni mo rush bọ̀ ní pé kí wọ́n celebrate pẹ̀lú ẹ̀. I'm sorry.
Mo mọ̀ pé ó love me. Anyway,
I love you.
wedding ring mi.
No. Oh, mo rush by now, so apparently, ó máa wà nínú bedroom.
Ó gbàgbé ẹ̀sìn wípé ní anniversary wa. Eh?
I'm sorry.
I know you don't love me.
I love you.
Mo mọ̀ pé ó love me.
I love you. And listen, Sugar, I'm sorry.
Mo ti wà nílé látàárọ̀ tí mo ti ṣe makeup. Mo ti dúró díẹ̀ pé tó bá dé ọmọ jáde. Why you doing this to me? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Gbogbo makeup ló ti fẹ́ bàjẹ́ báyìí. Mo mọ̀ pé ó love me.
I love you. I love you.
It's okay.
Iṣẹ́ tí mo ṣe lọ kiri àti mo ṣe lọ. I'm sorry. You can wait, wait, wait. Mo ti dé sí. Má jẹ́ ká máa jà lórí yẹn. Ibo ló fẹ́ kí n gbé lọ?
Mo jáde náà.
Má ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ àwọn ẹnì kejì mi nínú. You know I love you.
I love you. Ṣáṣì máa jáde.
Ibi tó fẹ́ ká lọ, it's fine.
Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo.
Ìborí àrùn gbogbo. Bẹ́ẹ̀ni.
Wọn ò purọ́ o. Ìmọ́tótó ilé, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó aṣọ téèyàn máa wọ̀, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Kéèyàn tó jẹun, ó ṣe kókó láti fọwọ́. Ẹ understand? Bíi pé ká fọwọ́ ro imú, fọwọ́ ro etí, kò dáa. Tá bá dẹ̀ wá ṣe, ó yẹ ká fọwọ́ wa. Bíi pé abọ́ ta ti fi jẹun láti ìjẹta, ká kó gbogbo ẹ̀ sínú kitchen kí eṣin, kí everything máa wọlé. Ó lè ṣàkóbá fún ara. Kò yé yín? K'Ọlọ́run má jẹ́ ká rí àìsàn tó máa le ju ẹ̀mí wa lọ.
Àmín.
K'Ọlọ́run má jẹ́ ká rí àìsàn tó lè gbẹ̀mí.
Àmín.
So ó ti yé yín bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Inú mi dùn gan-an. Ah, inú mi dùn gan-an. Lórí nǹkan tí yóò bá mọ̀, ó jù lọ. Àti nǹkan máa rò pé ọkùnrin á ṣe pápápá ló kí ni pẹ̀lú pé ọ̀bẹ tó ṣe máa ń sọ fún ládẹ́ advice lálẹ́ yìí. Ah, mo tútù o, mo shock gan-an, inú mi dùn gan-an. I'm very much happy.
Ah,
Ah, trust me.
lọ́sẹ̀ lọ ìfọwọ́ sí lọ́nà.
Ṣe wa ní.
I'm all right, darling. You might tell neighbors are just
All right, Stanley, trust me.
Ah, so fast.
Nǹkan máa lọ. Nǹkan All right, ṣe gan.
No wahala.
All right.
Ah, bye.
Ẹ bá mi kí mọ́mì.
Kò sí fún wọn àgbọ̀.
So kí wàá lè wá ń sọ látàárọ̀?
Yes, sir. Mo ti wà nínú ọ̀nà yẹn sìn, ó ti ṣe díẹ̀. Gbogbo nǹkan tẹ̀ ń sọ pátápátá ni tí mò ń gbọ́ bó ṣe ń kánsẹ̀lẹ̀ mọ́ ẹ̀ tó sọ fún pé nǹkan ìmọ́tótó ó lè ṣẹ́gun àrùn gbogbo, ìmọ́tótó ó dá fára wa, ìmọ́tótó ó lé àìsàn jìnnà sí ọmọ ní ẹ̀ẹ́. Ìwọ sọ fún èèyàn pé abọ́ ọjọ́ kẹta kò lè wá kíchìn. Olúwa ò ṣe.
Àbí ó tiẹ̀ ti wá yé mi gan báyìí. Gbogbo ìgbà tá a máa ń fa bọ́ọ̀lù sí kitchen, tá a máa ń da gbogbo lérò yẹn, ìgbà ìmọ̀ ni. Ọlọ́run ti jẹ́ kó yé mi báyìí. Bí a torí nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ sí mi ni.
In fact, mo rí i pé ó ṣe ìyẹn sìn. Wọ́n ti jọ yẹn tó pè mí pé òun síkò òun tú ọ̀pọ̀ òun ṣe kinní kan. Gbogbo ọkàn tèmi ni pé àbí nǹkan tí a fẹ́ Ọlọ́run ti ṣe. Máa fún wa tó ní kó máa yọ pé ó ṣe ń tẹ́ ẹ̀rọ symptoms kọ́lá mo ní call it what? Pé Ọlọ́run jọ ká ní pé mi ò fi gbé lọ sí ojú ọjọ́ yẹn ní táwọn kọ́lá máa wí. Gbogbo tí mo lè wá pariwo náà gbá yẹn náà torí títí ẹ náà ni. Ó simple, ìmọ́tótó ó lè ṣẹ́gun àwọn gbogbo. Kódà sórí tí ìyàwó bá neat, inú ọkọ á máa dùn láti máa wálé. Wọ́n tó wọn bá délé wà á kàn bá bọ́m̀bì kan, wà á bá aṣọ ńbì kan, wọ́n á ti scatter everywhere, ọkùnrin á máa nínú kóníkó lè da ilé aláyọ̀ rẹ̀. Ìwọ náà look around you, gbogbo ẹ̀ sìn. Gbogbo ẹ̀ ló mọ́ tónítóní. Àìsàn máa jìnnà sí wa, àlàáfíà máa gbé, ìfẹ́ bá wọnú ọkọ wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ọmọ táwọn tí Ọlọ́run á dá fún wa.
Àmín o, àmín, àmín, àmín.
I love you, baby.
I love you.
Kí ló ń tẹ̀?
Ẹni tó bá ti fẹ́ náà ni.
Níbo lọ̀pọ̀ ọ̀nà ayérádà yìí lọ àìtó sílẹ̀kùnlẹ̀? Oníranù tó ṣílẹ̀kùnlẹ̀ báyìí. Ẹ̀kọ́ lẹ́nu kò ní jẹ́ lápá olórí ìlú yóò ti mọ tí yóò. Àbọ̀ gbogbo nǹkan ló máa ṣe fún. Ọkọ mi ní àbí nǹkan kan. Níbo ló ní burúkú yìí tó fi daṣọ gbogbo wardrobe mi rò? Ríǹgì ẹ̀rí. Tó dá gbogbo aṣọ mi sílẹ̀, kí ló ń wá bí aṣọ mi? Ríǹgì ẹ̀rí. Má jẹ́ kó yà ẹ́